Ẹ káàbọ̀ sórí ètò GCK ojoojúmọ́ tòní. Kí a tó tẹ̀síwájú, èmi àti alàgbà Àkànní yóò ṣàjọpín ìrírí wa tó mú dá wa lójú wípé òtítọ́ Ọlọ́run tú wa sílẹ̀.
Ẹ jẹ́ nǹkan tayọ̀tayọ̀ jẹ́rìí tèmi.
Ọ̀dà.
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí pé nígbàgbà kan mo wà nínú ìdè, òye rẹ̀ òde sì yé mi wípé ẹlẹ́ṣẹ̀ la fi ìṣẹ́ fún. Mo mú òkun nínú ẹ̀ṣẹ̀, ọ̀nà àtigbára mi là ò sí. Mo gbìyànjú bá fẹ́ sùn ní alẹ́ báyìí, ṣe ni màá máa tinú àlá búburú bọ́ sínú àlá mìíràn. Bí mo bá já lórí igi, màá máa bọ́ sí inú kànga. Irú ìgbé ayé tí mò ń gbé ni bí bá ti bílẹ̀ bá ti ń ṣú, màá ní pé mo tún ti wọ̀ lónìí. Ṣùgbọ́n lọ́jọ́ ológo kan, mo bá oníwàásù kan pàdé tó sọ fún mi nípa ìgbé ayé náà Kristi Jésù. Ó wàásù fún mi ní àkókò yẹn, mo jẹ́wọ́ àwọn ẹ̀ṣẹ̀ mi, mo kọ̀ wọ́n sílẹ̀, mo jẹ́wọ́ Kristi ní Olúwa àti Olùgbàlà. Láti àkókò yẹn, àlàáfíà pípé dé. Mo ní ayọ̀ ọ̀run tó jẹ́ wípé mo di òmìnira pátápátá.
Àbẹ́ẹ̀rí, Ọlọ́run lágbára o.
Hallelujah.
Ṣé tiẹ̀ wá rí tèmi wá rí bákan? Mo jẹ́ alátojúbọ̀ gan. Mo wá ń tójú bọnú ìjọ káàkiri. Mo bá débì kan, oníwàásù yìí bá bẹ̀rẹ̀ wàásù. Ṣé bí mo ṣe kọ́kọ́ wọlé tán bẹ̀rẹ̀ àdúrà, adènà wá bá mi pé arákùnrin díjú rẹ̀, à ń gbàdúrà. Mo ní kí ló fi rí mi? Ṣùgbọ́n ìgbéraga yìí wá pọ̀ débi wípé n ò bẹ̀rù ẹnì kankan. Nígbà tó oníwàásù yìí wá wàásù, àkòrí ìwàásù náà níjọ́ náà lọ́hùn ni ẹ máa kú fún ojúṣe títí èmi yóò fi dé. Nígbà tí ó wàásù yìí, inú mi dùn. Mo gbàdúrà nígbà tó ń darí àdúrà yìí pé Olúwa, mo fẹ́ wàásù yìí rere. Ó wá tó kòríta kan, oníwàásù wa sọ pé ní orúkọ Jésù ni a gba àdúrà. Ǹjẹ́ o mọ̀ wípé o ò lè fúnyàn ní ohun tí o ò ní? Bí oníwàásù yìí ṣe sọ̀rọ̀ yìí, ó ní àgbá òfìfo ló máa ń pariwo jù. Mo sì rí ara mi bí àgbá òfìfo tó ń pariwo, tó ń gbàdúrà kíkankíkan. Ọ̀rọ̀ yìí kọ mí ní ọkàn, ó wó mi palẹ̀. Mo bára mi lórí ìkúnlẹ̀. Mo gbàdúrà níjọ́ náà lọ́hùn sí Ọlọ́run fún ìdáríjì ẹ̀ṣẹ̀. Ayọ̀ ọ̀run wá kún ọkàn mi. Ìdùnnú yìí ni mo fi dìde gbé Bíbélì mi tí mo lọ fi wàásù. Ìtúsílẹ̀ yìí ó di ohun tí ó gbé mi títí di òní. Mo sì ṣèpinnu pé ìní padà lẹ́yìn Jésù.
Àmín. Abẹ́ẹ̀rí, àwa ti ní ìrírí òmìnira nípasẹ̀ òtítọ́ tí ń bẹ nú ọ̀rọ̀ Ọlọ́run. Tẹ́tí sí ọ̀rọ̀ Ọlọ́run láti ẹnu ọ̀mọ̀wé WF Kúmúyì bí a ti ń wọnú ìwàásù tòní lọ.
Ìwọ ní pàtó, ìwọ gan ní pàtó, o ní ìdáǹdè àtòkè wá. Báyìí à ń padà lọ sí orísun náà, orísun ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, ibi tó ti sun wá, ibi tó ti wú jáde ti ìdáǹdè àtòkè wá. Orísun ìdáǹdè àtòkè wá kò tí ì sí ẹlòmíràn bí kò sí látọ̀dọ̀ Ọlọ́run Bàbá. Èrèdí ni tó fi sọ fún wa pé bàbá wa tí ń bẹ ní ọ̀run. Nínú Éfésù orí 1 láti ẹsẹ̀ 3, Éfésù orí 1 ẹsẹ̀ 3, olùbùkún ni Ọlọ́run àti Bàbá Jésù Kristi Olúwa wa. Eléyìí ni orísun náà, orísun ìgbàlà, orísun ìwòsàn, orísun ti iṣẹ́ ìyanu, orísun ti ìyanu, orísun ohun rere gbogbo tí ń bẹ nínú ayé, ohun rere tó fẹ́ nínú ayé rẹ. Olùbùkún ni Ọlọ́run àti Bàbá Jésù Kristi Olúwa wa, ẹni tí ó ti fi gbogbo ìbùkún ẹ̀mí fún wa. Ó ti bùkún fún ọ náà nípa pé ó tiẹ̀ wá, nípa wípé ó tiẹ̀ ní ìrètí yìí, wípé ó tilẹ̀ mọ̀ wípé Ọlọ́run kan ń bẹ ní ọ̀run pẹ̀lú gbogbo agbára, pẹ̀lú gbogbo ipá, wípé Ọlọ́run kan ń bẹ ní ọ̀run tí ó jẹ́ pé pẹ̀lú rẹ̀ ohun gbogbo ní ṣíṣe. Kó o kàn mọ̀ yìí, ó ti di ẹni ìbùkún, ẹni tí ó ti fi gbogbo ìbùkún, ẹni tó ti fi gbogbo ìbùkún fún wa, fún wa, fún mi. Kì í ṣe pé fún wọn. Orí àwọn mìíràn tí wọ́n gba ìwòsàn, ẹlòmíràn gba ìdáǹdè, ẹlòmíràn ìrètí ayé wọn Olúwa ń fi fún wọn. Ó wá sọ pé fún àwọn yẹn, ṣùgbọ́n báyìí o, tìrẹ náà ti wọnú rẹ̀ lónìí. Lónìí yìí, gẹ́gẹ́ bí ẹnìkan tí yóò ní ìfarahàn ti agbára iṣẹ́ ìyanu, orúkọ rẹ ti wà nínú àwọn náà. Orúkọ rẹ wà níbẹ̀. Orúkọ mi wà níbẹ̀. Ẹni tí ó ti fi gbogbo ìbùkún ẹ̀mí nínú àwọn ọ̀run bùkún wa nínú Kristi.
Ìbéèrè náà ni wípé níwọ̀n ìgbà tó jẹ́ pé Ọlọ́run ń pè ọ́, ó sì wò ọ́, ó wá wípé lónìí mo fẹ́ gbẹ gbogbo omijé rẹ, mo fẹ́ nu omijé rẹ nù, mo fẹ́ yanjú gbogbo ìṣòro rẹ, mo fẹ́ ṣe ìtọ́jú ayé ẹ fún ọ, mo fẹ́ fún ọ ní ìgbé ayé tuntun, ìgbé ayé tó tuntun ré kọjá àlá rẹ, mo fẹ́ fi fún ọ lálẹ́ yìí. Ó ní Olúwa ẹ ṣeun. Ṣùgbọ́n ohun kan tó fẹ́ mọ̀ òun ni wípé báwo ni ó ṣe lágbára tó, báwo ni Ọlọ́run ṣe ní ipá, Ọlọ́run tó ń pè yìí ṣe lágbára tó, nítorí pé ó ń pọ̀ lónìí. Gbogbo ìṣòro ọlọ́jọ́ gbọrọ nínú ayé rẹ tí ò ṣe tí ì yanjú, òní ni ọjọ́ àbáyọ. Òní yìí bí báwo wá ni Ọlọ́run ṣe yìí ṣe lágbára tó, báwo ni Ọlọ́run yìí ṣe ga tó, Ọlọ́run tó ń pè ọ́ yìí, bàbá tí ń bẹ lọ́run, agbára bàbá wa tí ń bẹ ní ọ̀run. Ẹ wo ẹsẹ̀ yìí nínú Jeremiah orí 32, 32. Jeremiah orí 32, ẹsẹ̀ 33, 27. Ó ní wò ó, èmi ni Olúwa. Wò ó, èmi ni Olúwa. Bí o bá ń wà lójú ọ̀nà gbogbo ìgbà, o ò ní lè dúró, kó o dúró, kó o dúró, kó o wo nǹkan, kó o wo nǹkan kan.
Mo rí ohun kan kọ́. Mímọ̀ òtítọ́, gbígba òtítọ́, níní ìrírí òtítọ́ àti gbígba agbára òtítọ́ wà lọ́wọ́ olúkálùkù. Ọlọ́run fún wa lágbára láti yàn. Ǹjẹ́ ó yàn láti tẹ̀lé Jésù?
Bẹ́ẹ̀ ni o, Ọlọ́run fẹ́ràn wa, ó sì fẹ́ ká gbé ní ìbámu pẹ̀lú ọ̀rọ̀ rẹ̀. Ẹ jẹ́ ká tẹ̀síwájú láti gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run tí ń tẹ̀síwájú báyìí.
Àwọn èèyàn tí wọ́n ń rìn gbogbo ìgbà, wọn lákòókò, wọn ní àkókò láti dúró kí wọ́n wo agbára bàbá tí ń bẹ lọ́run. Ṣùgbọ́n lónìí ó ní dúró, dáwọ́ dúró, mọ́ kánjú, mọ́ sáré, kó o sì wò ó, kó o wo agbára tí Olúwa. Agbára yìí yóò ṣiṣẹ́ nínú ayé rẹ. Gbogbo òkè yóò ṣí wọn nídìí. Bí o bá ní ìpèníjà kípèníjà tó o ti ń sá láti bí lọ sọ́hùn, o ti lọ sókè, o lọ sílẹ̀, o lọ síbi tó jìnnà réré, ọ̀nà àbáyọ ò sì wá. Dúró, dúró, kó o wò. Ó ní wò ó, èmi kìí ṣe nígbà kan tí o, ó ní èmi ni, kìí ṣe pé n ó jẹ́. Ó ní èmi ni Olúwa Ọlọ́run gbogbo ẹran ara. Ẹ̀kẹ́ hallelujah. Gbogbo ẹran ara, ẹran ara tó ní kánsà, Ọlọ́run ni Ọlọ́run gbogbo ẹran ara. Ara tí èṣù tó ti fàya, tó ti dá lóró, tó ti jẹ níyà, Ọlọ́run yìí ni Ọlọ́run gbogbo ẹran ara. Ara tó ń kú lọ, tó ti ń rùn, òun ni Ọlọ́run, Ọlọ́run gbogbo ẹran ara. Ìyè yóò wá sínú ara yẹn. Agbára látọ̀run wá yóò wá sínú ara yẹn. Ó wá béèrè ìbéèrè, ó ní pé ohun kan á wà tí ó ṣòro fún mi bí? Ipò rẹ ṣó ṣòro fún Ọlọ́run? Ìgbé ayé rẹ tó le, ìjìyà rẹ, ìpọ́njú rẹ, ìdálóró rẹ, ìfẹ́ ọkàn rẹ, ohun gbogbo tó ń lálàá nípa rẹ̀ fún ara rẹ, fún ẹbí rẹ, ìbàlẹ̀ ọkàn, ìsinmi nínú ọkàn rẹ, ìdùnnú tó ń lálàá rẹ̀ tó ń fẹ́, ayọ̀ àti gbogbo ìdálóró ẹ̀mí òkùnkùn tó fẹ́ kó di mímú kúrò, gbogbo tí Èṣù ti dì sínú ayé rẹ, sínú ẹbí rẹ, fún Ọlọ́run láti mú gbogbo rẹ̀ kúrò. Ìbéèrè náà ni pé ṣó wá nira fọ́lọ́run láti ṣe é? Yóò ṣe lálẹ́ lónìí. Wo ẹsẹ̀ 17, ẹsẹ̀ 17. Ha! Olúwa Ọlọ́run, wò ó, ìwọ tí ó dá ọ̀run àti ayé nípa agbára ńlá rẹ. Jeremiah nínú ìdáhùn sí ìbéèrè tọ́lọ́run béèrè, ohun kan wà tí ó ṣòro fún mi bí? Jeremiah wá dáhùn wípé mo gbogbo ìràwọ̀, ìwọ ló dá gbogbo rẹ̀. Mo oòrùn, ìwọ ló dá. Mo wo òṣùpá, ìwọ ló dá. Ó sì fi wọ́n kọ́ síbẹ̀.
Wọ́n sì ń lọ láti igun kan sí ibòmíràn, kò sí kankan tó já bọ́ọ̀lẹ̀. Bí ó bá lè pa òòrùn mọ́, òṣùpá àti ìràwọ̀ tí òkun sì wà níbẹ̀, tó o bá lè pa wọ́n mọ́ síbi tí wọ́n wà yẹn fún ẹgbẹ̀gbẹ̀rún ọdún sẹ́yìn, ohun gbogbo tí a dá Olúwa nípasẹ̀ ọwọ́ agbára rẹ àti nínà apá rẹ, kò sí ohunkóhun tí ó ṣòro fún ọ. Nínú ayé rẹ lónìí, kò sí ohun tí ó ṣòro fún un. Nínú ẹbí rẹ lónìí, kò sí ohun tí ó ṣòro fún un. Ó wí pé, òun wí pé ìwà mi yóò wù mí, èmi náà fẹ́ràn wáyé, mo sì ń gbìyànjú láti yí padà, mo ti ṣàtúnṣe ṣàtúnṣe, mo ti ṣèpinnu, mo fẹ́ jẹ́ ọ̀dọ́mọkùnrin tó dára, ọ̀dọ́mọbìnrin tó dára, ọkùnrin tó dára, obìnrin tí ó dára, ọkọ rere, ìyàwó tó dára, ìránṣẹ́ tó dára, ọmọ òṣìṣẹ́ ìjọba tó dára. Mo fẹ́ jẹ́ èèyàn gidi, èèyàn tó dára. Mo ti gbìyànjú gbìyànjú. Lónìí, Ọlọ́run yóò ṣe é.
Ọlọ́run ń pè ọ́ lónìí sí ìrònúpìwàdà. Ó fẹ́ fún ọ ní òmìnira pọ́nbélé àti lẹ́kùnrẹ́rẹ́. O ò nílò láti wẹ̀ lódò kan tàbí kí o mu omi kan tàbí san owó kan síbì kan fún ìgbàlà. Ìwọ gba ìnáwó sí olùgbàlà, gba òtítọ́ rẹ̀, yóò gbà ọ́, yóò sì fún ọ ní ìsinmi.
Ará àti ọ̀rẹ́, yóò ṣetán láti gba òmìnira tá à ń wí yìí. O fẹ́ kí Jésù jẹ́ olùgbàlà rẹ bí? Darapọ̀ mọ́ wa báyìí bí a ti ń lọ nínú àdúrà látẹnu olùṣọ́ àgùntàn WF Kúmúyì.
Báyìí bó o ṣe dìde dúró, n ó gbàdúrà pẹ̀lú ẹ. Nawọ́ yẹn sókè. Bàbá, ní orúkọ Jésù, bàbá onífẹ̀ẹ́, bàbá ìyanu nìyín. Ẹ ti sọ wípé kí a gbójú sókè sí yín gbogbo òpin ayé. Ẹ sọ wípé a ó gbà wá là, a ó dáríjì wá. Torí náà mo gbàdúrà fún gbogbo arákùnrin, gbogbo arábìnrin, gbogbo ọ̀dọ́kùnrin, gbogbo ọ̀dọ́bìnrin, àní àwọn àgbàlagbà. Mo gbàdúrà fún gbogbo ọkàn gẹ́gẹ́ bí ìlérí tẹ́ ẹ ti ṣe. Ẹ fún wọn ní ìràpadà ọkàn wọn báyìí ní orúkọ Jésù. Ẹ dárí gbogbo ẹ̀ṣẹ̀ wọn jì wọ́n, ẹ mú ìdálẹ́bi kúrò, ẹ mú ẹ̀jẹ̀ ẹ̀ṣẹ̀ wọn kúrò, ẹ sì fún wọn ní ìgbàlà àti ayọ̀ ìgbàlà báyìí lórúkọ Jésù. Olúwa, mo gbàdúrà kẹ́ jẹ́ kí àlàáfíà tó ń ti ìgbàlà lẹ́yìn kó kalẹ̀ nínú ọkàn kọ̀ọ̀kan. Ìdánilójú ìgbàlà ẹ fi fún ẹnìkọ̀ọ̀kan báyìí láì yọ ẹnikẹ́ni sẹ́yìn. Ẹ sọ wípé ẹnikẹ́ni tí ó bá tọ̀ yín wá, ẹ kì yóò tánù fún ìdíkídìí, ẹ kì yóò tánù. Báyìí ẹ gba olúkúlùkù báyìí tó tọ̀ yín wá, olúkúlùkù tó wá pẹ̀lú orúkọ Jésù Olúwa, ẹ gbà wọ́n là. Olúwa, mo dúpẹ́ nítorí ìgbàlà wọn. Olúwa, mo dúpẹ́ fún ìràpadà wọn. Ẹ fi ìdí rẹ̀ múlẹ̀ nínú ayé ọ̀kọ̀ọ̀kan ní orúkọ Jésù ni mo gbàdúrà. Ẹ̀rí ní ẹnu rẹ, talẹ̀ náà tí yóò jẹ́rìí? Nawọ́ rẹ sókè kó o fọwọ́ kan ibi tó ti ní ìṣòro yẹn. Bàbá, ní orúkọ ńlá ti Jésù, a dúpẹ́ lọ́wọ́ yín torí àwọn ìlérí tẹ́ ti fi fún wa. A dúpẹ́ nítorí ìdánilójú tẹ́ ti fi fún wa. A dúpẹ́ nítorí ìdánilójú ìsinsìnyí, ìgbẹ́kẹ̀lé ìsinsìnyí tá a ní wípé tí a bá wo Jésù, tí a sì gbàgbọ́ nínú Jésù Kristi, arọ́pò wa, ìrúbọ tó kẹ́yìn, olùwòsàn wa, olùràpadà wa, olùdáǹdè wa, a mọ̀ wípé ẹ ó mú olúkúlùkù tó gbàyìn gbọ́ lára dá. Torí ìdí ẹ̀, Olúwa, mo gbàdúrà, ẹ fi ọwọ́ kan ẹnì kọ̀ọ̀kan, ẹ mú iṣẹ́ ìyanu ìwòsàn ìdáǹdè tọ̀ wọ́n wá lórúkọ Jésù. Àwọn ojú tó fọ́, mo pàṣẹ fún yín là báyìí kẹ́ ẹ ríran lórúkọ Jésù. Etí tó di, mo pàṣẹ là kó o gbọ́ràn báyìí lórúkọ Jésù. Àwọn tó wú yẹn, gbogbo tó wú yẹn nínú àgọ́ ara rẹ kúrò lórúkọ Jésù. Gẹ̀gẹ́ ọrùn, ohunkóhun tó kò yẹ kó sí níbẹ̀, mo pàṣẹ fún ọ jáde nínú àgọ́ ara wọn lórúkọ Jésù. Kánsà, gba ìmúláradá lórúkọ Jésù. Ọgbẹ́ ẹnu, gba ìmúláradá lórúkọ Jésù. Ìṣòro kíṣòro ti inú, ìrora kírora níbẹ̀, mo gbàdúrà pé ọwọ́ Olúwa kàn yín nísinsìnyí, gba ìmúláradá rẹ lórúkọ Jésù. Olúwa, mo gbàdúrà wípé ohun gbogbo tí àwọn èèyàn yín ń béèrè fún níhìn yìí lọ́hùn yẹn Níbi gbogbo tá a ti péjọ pọ̀ sí, àwọn tó so papọ̀ nípasẹ̀ ẹ̀rọ ayélujára, ẹ fi agbára yín hàn, ẹ fi ìwòsàn yín hàn, ẹ fi ìdáǹdè yín hàn, kí ẹ sì sọ olókòlókò di òmìnira báyìí ní orúkọ Jésù. Ẹ fi ìdí iṣẹ́ ìyanu yín múlẹ̀, ẹ fi ìdí ìwòsàn náà múlẹ̀, ẹ fi ìdí ìdáǹdè náà múlẹ̀. Olúwa, bí a ó ṣe ṣe àmì tó kẹ́yìn báyìí, ẹ jẹ́ kí iṣẹ́ ìyanu náà kó fara hàn. Olúwa, mo dúpẹ́. Olúwa, mo dúpẹ́. Ẹ ti ṣe, ó ti di ṣíṣe, ó ti di ṣíṣe. Ní orúkọ Jésù ní a gbàdúrà.
A dúpẹ́ wípé o darapọ̀ mọ́ ìsọjí kárí ayé pẹ̀lú Kúmúyì tòní. Inú wa dùn wípé ìwọ náà fi àyè lẹ̀ fún Jésù láti wọ inú ayé rẹ. Tí o bá ti ṣe bẹ́ẹ̀, tẹ̀síwájú pẹ̀lú Jésù yìí, ó dùn láti sìn, ó sì dùn láti tẹ̀lé. Darapọ̀ mọ́ ìjọ tí ó gba Bíbélì gbọ́ kí o sì jẹ́ kí dídé ọ̀run jẹ́ àkọlé kan rẹ. Má wàá gbàgbé wípé o ní àǹfààní láti ṣàjọpín ẹ̀rí rẹ bíi tiwa yìí pẹ̀lú wa lórí ẹ̀rọ ayélujára wa www.dclm.org/connect. Inú wa yóò dùn láti ní àkọsílẹ̀ ẹ̀rí ìgbàlà rẹ àti ẹ̀rí ìwòsàn tí Ọlọ́run ṣe nínú ayé rẹ. Má wàá gbàgbé, ìsọjí kárí ayé pẹ̀lú Kúmúyì mìíràn tún ń bọ̀ lọ́nà. A fẹ́ kí o fojú sọ́nà láti kópa nínú ìsọjí kárí ayé rí, kí o sì múra láti gba ìbùkún tìrẹ náà.
Ẹ ṣeun púpọ̀.